Ní ìsìn, ẹ wo láti 1960 tí wọ́n tẹ̀mí kéré tí wọ́n ti ń wàásù nù gbà kí n tó kúrò Nàìjíríà 1990, tí wọ́n sì ń ṣe bẹ́ẹ̀, tí wọ́n ń ṣe bẹ́ẹ̀. Ok, kíní yìí tí wọ́n sọ pé kí láǹfààní orógbó, ìlú wa tún bẹ̀rẹ̀ sí í burú sí ni. Àwọn ìwà táwọn èèyàn ń fún burú sí, olè ń pọ̀ sí, ọ̀daràn ń pọ̀ sí, àwọn ìwàkiwà ń pọ̀ sí, ká bẹ́ni lórí, ká pààyàn, ká fi ẹ̀rù bọ́ ń pọ̀ sí. So kí láǹfààní orógbó? Ẹ má wù ú tí ò ohun tí so kọ́ gbàgbé gbogbo ọ̀rọ̀ pa pé máa wá wàásù torí kò so èso rere kan tó jáde láti ibẹ̀. Èmi fara mọ́ àbá yẹn torí mo rò pé nǹkan tó dáa ni, àǹfààní tó dẹ̀ pọ̀ máa wá láti bẹ̀.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò app ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lògùn wọn ń dúpẹ́. Ìjọba àjàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àtìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dúnjọ́, Mọ́dúnjọ́ herbal drinks, Mọ́dúnjọ́ coffee drinks, Mọ́dúnjọ́ big boy. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tó jẹ́ alágbàtà pabambarì. Ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Yorùbá ló sọ wípé ohun tó bá ti yá kan, wọ́n ní kì í tún pẹ́ mọ́. Adébíyẹyìn mọ́ sí àgbà ọ̀lẹ ni, torí ohun tó yẹni ló yẹni. Àyábẹ́lẹ̀ báyìí ọbẹ̀ àrè. Tóbi Fásùgbà ló kọ mi. Mo kí yín lọ́kùnrin lóbìnrin níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Ọ̀dẹ̀ òdùnbí. Mo ní bàbá Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn pẹ̀lú mi. Wọ́n yìí ṣe àìmọ̀fólókò yín, gbajúgbajà ni wọ́n jẹ́, ọlọ́gbọ́n dorí ẹja mú. Mo kí yín sà, bàbá, ẹ kú dédé àsìkò yìí o.
Èmi náà kí yín olóòtú o, mo sì kí gbogbo àwọn òṣìṣẹ́ yín náà pé wọ́n kú iṣẹ́ o. Olúwa máa gbàdúrà gbogbo wa o.
Àmín.
Àti àwọn olólùfẹ́ yín káàkiri àgbáyé náà.
Àmín, àmín. Ẹ ṣeun gbogbo ìgbà, ẹ kú àtìlẹ́yìn, ẹ kú pé kó dáa fún àwùjọ wa tí ẹ̀ ń bá kiri. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹ̀ láìpẹ́ yìí nínú àbá kan tí wọ́n gbére wájú ilé aṣòfin Nàìjíríà. Níbẹ̀ ni wọ́n ti ń ṣàgbéyẹ̀wò pé kí ìjìyà tó tọ́ kó máa wà fáwọn tí ń kiri ìwàásù nínú ọkọ̀ èrò, kí wọ́n bẹ̀rẹ̀ sí gba fáìnì lọ́wọ́ wọn, kí ọ̀pọ̀lọpọ̀ inú wọn sì rèé kí wọ́n máa fara sìnkú ọba. Ṣùgbọ́n níbi ọ̀rọ̀ dé yìí, kí ni ẹ̀yin rí sí àbá tó sọ pé kí ènìyàn má wàásù nínú ọkọ̀ èrò mọ́?
Ẹ ṣé olóòtú. Mo rò pé èmi fara mọ́ àbá yẹn torí mo rò pé nǹkan tó dáa ni. Àǹfààní tó dẹ̀ pọ̀ máa wá láti bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ló máa wá láti bẹ̀. Fún àpẹẹrẹ, there will be peace, calm and tranquility inside the vehicle, public vehicle. Ẹ mọ̀, peace máa jọba, àlàáfíà máa jọba, àwọn èèyàn á ṣe mọ̀, àwọn èèyàn á feel comfortable, wọ́n á feel free. Tó ti yé yín, ọkàn wọn máa balẹ̀ tí ó bá sí pé nìkan ń disturb, ó ń pariwo, ó ń ṣe gbá, ó ń ṣàwo, ó ń tajà, ó ń wàásù. So ọkàn àwọn èèyàn á balẹ̀. Then ìkejì, the second advantage ni pé ó máa help ẹni tó ń wa ọkọ̀, ṣó ti yé yín, láti kọjú kó, báwo ni Yorùbá ń pè ní concentration, á lè concentrate, á lè á lè pọkàn pọ̀, torí nígbà tẹ́ bá ń sọ̀rọ̀, tẹ́ ń wàásù, ó lè lọ máa fetí kọ kó lọ.
Pọkàn pọ̀. A lè pọkàn pọ̀.
Ẹ ṣe àmọ̀ kálẹ̀ mi tẹ́ bá ń sọ̀rọ̀, á fẹ́ máa wò yín. Bẹ́ẹ̀ náà tẹ́ bá rà àwọn kan tó bá ń wa mọ́tò, tó bá ń sọ̀rọ̀ lẹ́yìn, ó lè fẹ́ máa wẹ̀yìn. So ó lè ṣe àkóbá fún accident. Ṣùgbọ́n tó bá cancel gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn èèyàn tó ń travel pẹ̀lú public transport, wọ́n máa wà safer sí lójú tèmi. Then nǹkan míì tí mo tún ní tó ṣe pàtàkì ni wípé ẹ mo ti sọ fún yín pa nǹkan tó ń pè ní human rights tí ìjọba àgbáyé gbé kalẹ̀, ipò ẹ̀tọ́ ọmọ ènìyàn lábẹ́ òfin. So ẹni tó bá wà nù public transport, ṣe mọ̀ pé public transport ní àwọn pàápàá ní capital cities ní Nàìjíríà, ṣe mọ̀ pé oríṣiríṣi ẹ̀yà ló máa ń wá. Àwọn Amẹ́ríkà lè wá kọ́ làwọn fẹ́ dán public transport wò. Àwọn ọmọ Nàìjíríà tó wá látòkè ní ìsọ̀kà, ó ti pẹ́ ta ti wọ public transport ká wọ̀ tó ti yẹ yín. Oríṣiríṣi èèyàn ló wọ public transport, òyìnbó lè wọ̀, India lè wọ̀. So ńgbà tá a bá wọ̀ yẹn, ṣe àwọn pé oríṣiríṣi ẹ̀yà ló wà ńbẹ̀, oríṣiríṣi ẹ̀sìn ló wà ńbẹ̀, ṣó ti yé yín? So òfin ìjọba, òfin human rights, òfin tó de ọmọ ènìyàn lágbàáyé dẹ̀ sọ pé kẹ́ respect religion mi, kẹ́mi respect religion yín. So ńgbà tí ẹ̀ bá bá mi sọ̀rọ̀, tèmi náà jókòó mi tí mò ń ṣe, so ọkàn mi máa balẹ̀. Then ẹlòmíì wà nù public transport, ó sick lóye, ẹlòmíì orí ń fọ́ ni, ẹlòmíì ó ti rẹ̀ pa, ó tẹ̀ ó nídìí láti rest lórí tó ń lọ, ẹlòmíì fẹ́ sùn. Ṣùgbọ́n nígbà tí ẹ bá bẹ̀rẹ̀ sí wàásù, tẹ̀ ń tajà, ṣẹ́ mọ̀, ó máa àwọn ènìyàn ò ní lè sọ̀rọ̀, ṣùgbọ́n ó disturb peace wọn, ó disturb àlàáfíà wọn, tí ó ti yé yín. Then ibi tá a ti ń tẹ́ wàásù yẹn, ibi tẹ́lẹ̀ kan ti ń wàásù gan lè di pé ẹlòmíì lòun ò fẹ́ gbọ́, kó di wàhálà nínú mọ́tò, kíjà bẹ̀rẹ̀, tí ó ti yé yín. Ó máa ń ṣẹlẹ̀ nínú ní àwọn nǹkan bẹ́ẹ̀ tí mo wà Nàìjíríà tí mo kéré. Táwọn kan ní kí ló dé tó ń wàásù mi ní kan gbà wo Muslim ní àṣàdì àdì fọwọ́kọ̀ wọ. Ṣùgbọ́n nípa ntẹ́mi rí bẹ́ẹ̀ ni pé ìníyàn lè jẹ́ kí freedom of ṣọmọ, freedom of religion, right to circulate, freedom of movement, àti ìbẹ̀rù pé ẹnìkan máa wá máa sọ nǹkan tí mi ì fẹ́ gbọ́, ṣe mọ̀, ó máa jẹ́ kí fundamental human rights wọn ọmọ ènìyàn yẹ. Ẹnikẹ́ni tó ọmọ òyìnbó ló wọnú mọ́tò ni o, àwọn Nàìjíríà tó wà lábúrò ló wọnú public transport, so ọkàn wọn balẹ̀ pé everybody respect me. Ṣe mọ̀, ẹ respect mi, mo fẹ́ sùn, mo sùn lọ́wọ́rọ́, ẹ pariwo, ẹ disturb, ẹ máa wàásù. Ẹlòmíì ó sick, ó ní pain, ẹ disturb ẹ, ṣó ṣe yín? So àwọn àǹfààní tèmi rí ń bẹ̀ nìyẹn pé everybody á wà láàyè rẹ̀ láì wọ́n ní ọ́ dẹ̀ sọ pé àwọn Yorùbá dẹ̀ sọ pé ojú ọ̀run tẹ́yẹ fò láì fara gbára, tó ti yẹn. Ẹni keep religion ẹ, bá délé lọ máa sọ religion ẹ. So tí àwọn àǹfààní tí mo rí ń bẹ̀ nìyẹn tá bá ṣòfin yẹn.
Ó dáa, ṣé n tẹ́ ń sọ báyìí ni wípé àbádòfin yẹn, pé bóyá wọ́n ti fi ń ní ọmọ ẹlòmíì lára sẹ́yìn ló bí kí wọ́n gbé ìgbésẹ̀ àbádòfin yìí? Ṣé wọ́n ti fi ń ní ọmọ ẹlòmíì lára la fẹ́ sọ ni ló fà á, àbí bò ó?
No, kì í ṣe wọ́n ti ń fi àwọn kan wà tẹ́ mọ̀ káwọn wá ní àwọn kan wọ́n máa ń dákẹ́ tí wọ́n ò ní sọ̀rọ̀. Tẹ́ bá ní wọ́n lára, tẹ́ bá ní wọ́n lára. Ẹ wo gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tó ń gbéyàn. Nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, àwọn èèyàn, gbogbo èèyàn ò gbé bí gbọ́ ọtí, wọn ò sọ̀rọ̀. Ṣùgbọ́n nígbà tó bẹ̀rẹ̀ sí pọ̀ sí ni wọ́n sọ̀rọ̀. Ṣùgbọ́n nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ni wípé nípa àbádòfin, àwọn tó sọ pé àwọn fẹ́ sọ di òfin yẹn, ẹ mo ti máa ń ṣàlàyé fún yín ní gbogbo ìgbà tá a bá ń ṣe interview, tá a bá ń ṣe ìfúnwanirọ̀rẹ́, mo ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn àti orílẹ̀‐èdè àwa aláwọ̀ dúdú. Àìkíyèsára, sọ̀rọ̀ mi, ó ń fa nǹkan míì. Àwọn nǹkan míì wà tẹ́ pé kí ni olóyìnbó máa pè pé ṣé mọ̀, take it serious. Àwọn nǹkan tá a kà kú.
Àfọwọ́ gidi mú àfọwọ́ pàtàkì mú.
Tó ti yé yín, àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan, àpọ̀pọ̀lọpọ̀ nǹkan la kà kú, àbí káwọn èèyàn máa ní interest láti fẹ́ máa wádìí nǹkan pé ṣé kinní yìí tẹ̀ ti wà, àbí ọ̀rọ̀ mi yé yín? So ọ̀pọ̀lọpọ̀ irú ìtẹ́mi tó yẹ kí n máa sọ eléyìí ní pé òfin tẹ̀ ń pariwo, tó ń pariwo Nàìjíríà kan fẹ́ ṣe yìí, èmi rí i pé ó ti wà kí n tó kúrò Nàìjíríà, òfin yẹn ti wà. So ohun tí mo sọ pé ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ nǹkan tó ń lọ, ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀ nípa ìjọba, ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ bí ìjọba ṣe ń ṣèlú, ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ bó ṣe ń ṣèlú. Tẹ bá rántí pé bá ń sábà sọ kinní yẹn, àwọn kan kàn máa ń dá sí nǹkan, ọ̀pọ̀lọpọ̀ àkọ́ gbé nǹkan bíi igbá ọtí. Ṣùgbọ́n ẹ ǹjẹ́ ẹ ṣèwádìí pé kinní yìí ti wà rí kí n tó kúrò Nàìjíríà? Ó ti wà. Tó ti yé yín? Dẹ́ ṣé ẹ dẹ̀ mọ nǹkan tó mọ pé kéèyàn máa ṣèwádìí kí ló fa ọ̀rọ̀ kinní tí wọ́n ń ṣe, òfin tó fẹ́ ṣe yìí.
Àwọn òkìní yẹn ti bẹ̀rẹ̀ láti 1960. Àwọn Shell ló bẹ̀rẹ̀ pé ká máa control, ká máa set òfin tó de èèyàn lójú ọ̀nà tá a bá rìnrìn àjò ní pẹ̀lú máṣíìnì àbí mọ́tò lẹ́wà lórí highway, òfin wo ló dè yìí kí safety lè fi wà. Àwọn ló bẹ̀rẹ̀ tó ti yẹ yín between 1960 and 65. So early 70 yẹn, pàápàá ń gbà Civil War làwọn army, torí àwọn army yẹn ní gbogbo ìgbà táwọn kìíní gan ṣe, àwọn Shell yẹn gan ṣe fún àwọn army yìí, wọ́n fún wọn ní wọ́n kọ́ wọn ní ìdánilẹ́kọ̀ọ́ pé tó bá rìn láàrin ìgboro, báwo ló ṣe máa rìn safe, tó ṣe máa tí ò ní kọlu àwọn aráàlú. Ṣe ọ̀pọ̀ àwọn kan ọ̀pọ̀ nígbà yẹn wọ́n máa ń mú pẹ̀lú machine gun, pẹ̀lú oríṣiríṣi nǹkan. Báwo lẹ ṣe máa rìn lójú títì làwọn Shell fi ń ṣèdánilẹ́kọ̀ọ́ fáwọn army. But nígbà tó wá di alẹ́ during the Civil War yẹn, àwọn army wá take kìíní yẹn, wọ́n wá gbà á bí igbá ọtí pé ó yẹ ká máa ní bá a ṣe ń dáàbò bo ara wa lójú títì. So ìgbà tó di 72, 972 ni wọ́n wá take serious action láti máa ṣe kìíní yẹn. But ibi tí mo wá ń lọ ni pé nígbà tó wá di 1978, ẹni pé gbogbo àwọn army náà ló ń ṣèjọba. Nígbà tó wá di 1978, a ní governor kan ní Ọ̀yọ́ State tó ń pè ní Brigadier David Jemibewon. So Brigadier David Jemibewon, torí accident máa ń pọ̀, pàápàá nígbà Christmas, ó máa ń pọ̀ gan, àbígbà iléyá, accident máa ń pọ̀ gan. Ah, wọ́n téèyàn bá jorí àwọn ọmọ, àwọn òbí wa, ah, àwọn abiyamọ máa ń ké o, wọ́n máa ń ké. So pàápàá ní road ọ̀nà Ṣàgámù yẹn, ọ̀nà Èkó, ọ̀nà àwọn Àbàdágìrì, àwọn tó lọ sí Benin, Ọ̀rẹ́, accident máa ń pa àbáwọn tó ń lọ sọ́nà north ká. So ó wá jẹ́ kí governor ní ti Ọ̀yọ́ State yẹn ni ó wá lóun máa gbé, torí àwọn ti ní ìrírí sí yẹn nínú army. As a governor, ó wá constitute, ó wá dá ẹgbẹ́ kan sílẹ̀ tó ń pè ní National Council for Road Safety in Ọ̀yọ́ State. Ó wá dá a lẹ̀, ó wá dá body yẹn sílẹ̀. Nígbà tó wá create body yẹn, wá ṣe wọ́n pé tí ìjọba bá create nǹkan, wọ́n á ní kó lọ gbé òfin tó máa dé. So ẹ mọ̀ pé nígbà àwọn army, òfin decree làwọn army máa ń lò. Wọ́n máa ń suspend the constitution. Táwọn bá ti gbàjọba, wọ́n á gbẹ́sẹ̀ lé constitution, but àwọn máa lo decree. So ohun tí mo sọ pé àwọn èèyàn mi nípa ìjọba àbí nípa nǹkan, ọ̀pọ̀lọpọ̀ nǹkan láwọn èèyàn mi nípa ìjọba. Ṣe rí decree táwọn army yẹn náà lò yẹn, òfin náà ni, bí constitution náà ni. Tó ti yé yín? So àwọn làwọn èèyàn fi máa ń gbé nǹkan síra wọn náà fi mọ̀ pé òfin ti wà. Tó ti yé yín? So ìgbà tí ó wá gbé òfin yẹn kalẹ̀ ní 1978, ní lára ẹ̀ gan ni wọ́n ti fi kinní yẹn sínú ẹ̀ tí ìgbà ṣe mistake. But ibi tí mo ti ṣú ọ̀pọ̀ wà bẹ́ẹ̀ gangan nígbà tí ó di 1988 tí Babangida gbàjọba, torí pé kinní yẹn, wọ́n wá rí i pé nǹkan tí ba kinní advantage pé Jẹ́ǹbẹ̀wọ̀n dá kinní yẹn sílẹ̀ ni pé àwọn other state wá rí i pé ah, ó accident rí, torí ọdọọdún ni wọ́n ń sọ àwọn tó kú, ṣe bó ṣe yàtọ̀ sí last year. Ṣó ti yé yín? Làwọn other state wá copy, wọ́n wá put pressure on the federal government ní Babangida wá dá federal sílẹ̀, Federal Road Safety, 1988. Ṣé tí mo sọ yẹn, nígbà tó wá dá sílẹ̀ ní 1988 yẹn, tó wá created ní 1988 yẹn ní pẹ̀lú decree tó fi set it up ní, kí ló ń pè decree yẹn, Act number 45, decree number 45 ni. Tó yẹ nínú decree yẹn ni wọ́n ti wá gbé, wọ́n wá set up àwọn òfin bíi 54. Ẹni tó bá lọ Google á rí i pé tẹ bá lọ wo Federal Road Safety notice on traffic offence and penalties, tó ti yẹn, rule 54 lọ gbé wá, 35 to 54. Under number 35 ilẹ̀ ti máa rí òfin tó sọ pé ẹ gbọ́dọ̀ wàásù nínú mọ́tò, ẹ dẹ̀ gbọ́dọ̀ tajà nínú public transport. Tó ti yẹn, number 35 ló sọ bẹ́ẹ̀. Ó dẹ̀ sọ pé tó bá ṣe bẹ́ẹ̀, penalty gbà yẹn 5,000, àbí kó lọ sẹ́wọ̀n oṣù 9, àbí kó ṣe méjèèjì, 5,000. Ṣé tí mo sọ yìí? So òfin yẹn ti wà, àwọn èèyàn ò kọ̀ kí a bí ara sí i. Àwọn èèyàn mọ̀ nípa bá mo sọ fún ọ̀pọ̀lọpọ̀ ní òun mọ̀ nǹkan tó ń lọ nílùú tó dẹ̀ wà nílùú. So but ní ìsìn tá à ń lo nǹkan tí mo tún wá rò ní pé tó ṣe àwọn alágbádágbà tó débẹ̀ ní ìsìn, tó débẹ̀ ní ìsìn ni pé àwọn lè fẹ́ máa rò wípé nítorí pé òfin ti army decree a ti wà lábẹ́ alágbádá ní ìsìn, ó yẹ kó wà ní constitution.
But anything tó bá ti wà nínú àwọn tó bá ń ṣèjọba, ẹ rí i pé ẹ lè sọ pé army ṣèjọba, ó dá federal university sílẹ̀, ó dá àwọn school kan sílẹ̀. Nígbà tó wá lọ tá alágbádá wá bọ́ síbẹ̀, ká alágbádá sọ pé school tó ti dá sílẹ̀ àbí ministry tó ti dá sílẹ̀, kó lòun wá close it down. Àbó máa ń ṣẹlẹ̀? Kì í sábà ṣẹlẹ̀. Ẹ máa máa bá nǹkan tó ṣe yẹn lọ, tó ní téèyàn bá ṣe tó da, ẹ máa máa bá a lọ ni. So bóyá nǹkan táwọn alágbádá fẹ́ ṣe ni wípé n tí wọ́n tí mo dẹ̀ sọ pé ẹni tó bá mọ̀ ní torí èmi ṣe gọ́ọ̀mẹ̀ntì nígbà mo wà ní school, nígbà tí mo wà ní college, mo ṣe gọ́ọ̀mẹ̀ntì. Ara best subject mi A1 economics, A3 tí mo ní ibi iṣẹ́ tí mo mọ̀ dáadáa ni. So nínú constitution, wọ́n ti sọ fún wa pé nínú constitution gan lábẹ́ àwọn olóṣèlú, kì í ṣe gbogbo nǹkan ní ẹ lè ní constitution máa kọ sílẹ̀, kì í ṣe gbogbo nǹkan ló lẹ lè rí nínú constitution, nítorí pé nígbà tí ẹ máa ẹ wò ní ìsìn, constitution tó dá Nàìjíríà sílẹ̀, ó pín wa sí federal, state àti local government, àbí? So àwọn nǹkan míì wà tẹ́ pé tí federal government bá ti dálẹ̀, á lọ sọ pé kó ṣe òfin tó dé. Tí state government bá dá nǹkan lẹ̀, bóyá school ní, bóyá university ní, àbí corporate body kan, àbí bíi bóyá health something kan, á ní kó de òfin tó dé. So òfin tó dé yẹn, ó wà, ó ti ó tó bá gbé lọ sí court, ó máa ṣiṣẹ́. Kí dẹ̀ ní constitution náà ni pé anything tó bá ti wà ní òfin, ká gbé lọ sí court, ká gbé lọ sí court, kí àwọn adájọ́ dẹ̀ dájọ́ lé lórí. Ṣé ọ̀rọ̀ mi ti yé yín? So àwọn òfin tí àwọn army náà ṣe, àwọn organs tó lọ create, ibi bó ṣe create road safety yẹn, wọ́n ní kí àwọn ìgbìmọ̀ kan, ẹ̀rí tó bá ní wọ́n fẹ́ ìgbà tó fẹ́ dá Àbújá, wọ́n dá àwọn ìgbìmọ̀ kan lẹ̀ tí kí ló ń porúkọ máa yẹn, Dr. Aguta àbí kí ló ń pè, Aguda, Dr. Aguda ló head wọ́n ṣe establish Àbújá tó sọ̀rọ̀ mi, olóògbé òfin tó ṣe gbogbo ẹ̀. So ẹ lè wá fi sí constitution bẹ́ẹ̀, fi sí constitution, ṣùgbọ́n òfin kan ti gbé dìde tó yẹ pé àwọn èèyàn máa make reference, òun làwọn lọ́ọ̀yà máa ń lò as a reference. Tó fi jẹ́ pé lọ́ọ̀yà tó bá fẹ́ good, ó gbọ́dọ̀ lè ṣe research. Ṣé ó ti yé yín? Irú ẹni tó yọ bá gbéyàn lọ sí kóòtù nípa nǹkan tá à ń sọ yìí, lọ́ọ̀yà yẹn á sọ fún yín pé ó ti wà ní òfin. Kọ́ lọ́ọ̀yà tó wá sọ fún yín, á refer sí 1988, á refer sígbà tí láti fi convince adájọ́, á rí ìgbà yìí tó ń gbà tó ṣe national committee tó wà lọ́yọ̀ State, á tún refer sí federal tí Babangida create, wípé kí ní ìtú wà lábẹ́ òfin. Tó adájọ́ á dẹ̀ rí pé lóòótọ́ ni, àwa wò àwa. So tó máa ń make a good lawyer náà ni láti ṣe research. So n tẹ́mi rí bẹ́ẹ̀ nìyẹn pé kíní yẹn ti wà nínú òfin táwọn èèyàn ò mọ̀ bó ti wà ní òfin bọ̀. Bóyá àwọn èèyàn wá fẹ́ sọ pé torí àwọn alágbádá ló wà ńbẹ̀, kọ́kọ́ káwọn èèyàn sọ̀rọ̀ nípa pé òfin yìí 1999 constitution àwọn army ló gbé lẹ̀, ká wá ṣe mí tó ti yẹ yín. Bóyá àkọ́ táwọn kan ṣe fẹ́ lọ ní kí wọ́n fi sínú constitution nìyẹn, pé nígbà ní ìsìta ti ní àwọn ìgbìmọ̀ aṣòfin méjèèjì tó ti yín, tí ńlá àti kékeré, bóyá wọ́n fẹ́ kó wà ní constitution normally. But ẹ ṣé o, ẹ ṣé o, ó ti wà ní òfin torí federal state ló kọ́kọ́ dá lẹ̀ kí federal tó wá gbà, tí Babangida sọ di gbogbo the whole federation. So kíní yẹn ti wà ní òfin, àwọn èèyàn ni ò mọ̀ kó wà ní òfin. So àwọn tó kàn bí Yorùbá dẹ̀ máa ń sọ pé ẹnì kan ló mọ̀, wọ́n á mọ̀ pé àwọn tí road safety bá mú, wọ́n á mọ̀ pọ̀ ti gbá wọn lọ kóòtù, wọ́n dẹ̀ ti sọ ẹ̀mí ìṣẹ́wọ̀n, torí ara nǹkan tí ó wà lábẹ́ òfin yẹn náà ni pé o gbọ́dọ̀ wa mọ́tò láì ní driving license, o ò gbọ́dọ̀ wa mọ́tò tí mọ́tò ẹ̀ bá tó bá ní táyà tí ò dáa, tó ṣe yẹn worn out táyà, o ò gbọ́dọ̀ wa mọ́tò. O ò gbọ́dọ̀ tó bá wa mọ́tò tí o bá ti kẹ́rù tó bá ti charge, òfin á mú ẹ. So àwọn tó bá ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, àbí ò gbọ́dọ̀ wa mọ́tò dangerously on the highway, tó bá ṣe, road safety á mú ẹ, á dẹ̀ charge yín lọ sí. So àwọn tọ́rọ̀ yẹn kàn á mọ̀ yìí pé wọ́n ti gbé àwọn kan lọ sí court. But tí ní tó jẹ́ káwọn nǹkan pa tó máa ń sọ bẹ́ẹ̀ ni tó máa ń ṣẹlẹ̀ ní pé ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n wàásù wọn àbí wọ́n ń ṣe, wọ́n ń tajà nu bọ́ọ̀sì probably rẹ̀, nítorí pé àwọn èèyàn, bóyá torí pé àwọn èèyàn gbé wọn lọ court. Ṣé tí mo sọ yìí?
Àgbọ́yé.
Èyí míì wọ́n fẹ́ gbé lọ court, àwa ti lọ rí pásítọ̀ àbí tó ti lọ rí chief imam, wọn á paná ẹ̀. So torí pé kíní yẹn ò dé court, ó ní mo sọ nípa kíní ẹfí tí mo sọ nígbà tá à ń sọ̀rọ̀ South Africa. Àwọn nǹkan míì wà tí ọba ti gbé lọ sí court, ọ̀pọ̀lọpọ̀ ò ní mọ̀ tó ti gbé yín lọ sí court fún. So torí pé wọn ò gbé wọn lọ sí court nípa ẹ̀, Ó jẹ́ kọ́lọ́kọ́lọ́ mi máa pé kíní yẹn ò sí ní òfin bọ̀ tó wà ní òfin. Òkíní yẹn, olóyìnbó máa ń sọ pé ní law ni mò ń sọ o. In the fact that the law, pé wọn ò make law yẹn pé ó sleep, ó ń sùn, kò mean pé law ti kú, pé law yẹn ti kú, pé law yẹn ò sí. Nítorí pé ẹ gbé lọ sí court, ẹ challenge ẹ ní court, kò ó ń sùn, ó ń sùn gbà yẹn ni, but kò mean pé ó ti kú, kò mean pé kò sí ní òfin. So nítorí iṣẹ́ tiwa, mo ti sọ fún wa, gbọ́dọ̀ tú nǹkan tú nǹkan tú nǹkan palẹ̀ ni mo ṣe tú palẹ̀ bẹ́ẹ̀ yẹn pé káwọn èèyàn lọ check. A rí i pé pẹ̀lú iṣẹ́ tí Jẹ́ǹbẹ̀ wọ́n ṣe, iṣẹ́ tí Babangida ṣe, kíní yẹn ti wà ní òfin torí wọ́n fi decree ṣe, ó dẹ̀ ti wà ní òfin tó dẹ̀ ti táwọn ẹni tí mo tẹ̀ sọ fún pé ẹnì kan ló mú àwọn tí road safety mú, àwọn ló máa mọ̀ pé wọ́n fi mú àwọn dánrin. Ṣé nǹkan tí mo sọ sí yẹn tó mo ṣe lè ṣàlàyé ní.
Ẹ ṣeun. Àwọn ẹgbẹ́ ti CAN ti Kìrìsìtẹ́nì, wọ́n ń faraya, wọ́n ní àwọn ò faramọ́ àbádòfin pé kí àwọn má lè máa wàásù mọ́ nínú bọ́ọ̀sì, ìyẹn ọkọ̀ èrò. Now, lápá kan náà, àwọn ti MURIC, títí àwọn ẹlẹ́sìn ti mùsùlùmí tá a mọ̀ sí MURIC, àwọn náà wọ́n nàka sí àwọn ti Kìrìsìtẹ́nì, àwọn adarí Kìrìsìtẹ́nì tí wọ́n sọ pé àwọn tako àbádòfin yẹn. Now, pẹ̀lú gbogbo eléyìí, ṣé ẹ rò pé àbádòfin yẹn lè padà dòfin? Pẹ̀lú eléyìí báyìí, pẹ̀lú àwọn nǹkan yìí, ṣé ẹ rò pé ó lè padà di òfin?
Mo sọ fún yín pé ẹ̀yin lẹ sọ pé ẹ̀yin lẹ rò pé kò tí ì dòfin. Ẹni tó bá lọ wo nǹkan tí mo sọ yẹn, tó bá lọ ògbà tó dá National Road Safety Corps ní Ọ̀yọ́ State tí David Jemibewon dálẹ̀, á rí i pé ó ti wà, wọ́n ti gazette ẹ̀, decree tó dálẹ̀ ti gbé gazette ẹ̀ pé òfin ni. Torí nǹkan tí ò bá jófin, road safety ò lè gbé yín lọ sí court, kò lè dá yín dúró lójú títì kó ní ẹ̀ ní driving license, kò lè dá yín lójú títì kó sọ pé à mọ́tò tẹ̀ ń wà yìí o, táyà ò dáa, kò lè dá yín lójú títì kó sọ pé à mọ́tò yín kò sí ṣe àwọn pé kíní tó fi máa ń pa tí mọ́tò bá tí iná bá ń jó, tó fi ń pa iná,
fire extinguisher,
pé kò sínú mọ́tò, kò ní fire extinguisher, kò ní sí pé ọlọ́pàá mú yín dá yín dúró pé ẹ̀ dé belt tó ti yín, kò ní sí pé ọlọ́pàá mú yín sọ pé ẹ̀ dé belt, àwọn pàápàá àwọn road safety mú yín pé ẹ̀ dé belt ni, àbí ó rí i pé mọ́tò yín kò wà conform láti wà lórí road tó ráwọn mechanical problem kan tó rí lára ẹ̀. So ọlọ́pàá ò ní, àwọn road safety ò ní mú yín. So ó ti wà ní, mo sọ fún pé ó ti wà ní òfin. Àwọn CAN ọ̀pọ̀lọpọ̀ wọn ní òye, àwọn tó ní mo sọ fún pé ọ̀pọ̀lọpọ̀ ò mọ nǹkan tó ń lọ, ọ̀pọ̀lọpọ̀ ò rẹ̀ mọ nǹkan tó ń pè ní òfin àti kí ló wà ní ìjọ. Àwọn ọ̀pọ̀lọpọ̀ rò pé gbogbo nǹkan tó bá ti wà ṣe mọ̀ nínú ìgbà tá a ṣe gọ́ọ̀mẹ̀ntì yìí nísìnyí, wọ́n sọ fún wa pé constitution méjì ló wà, written constitution and unwritten constitution. Irú àwọn Britain yẹn, unwritten constitution ni wọ́n ní. Kò mean pé wọn ò ní written one náà o, ṣùgbọ́n àwọn unwritten ni pé irú àwọn àṣà tá à ń sọ, tèmi ń sọ nípa àwọn Ọ̀ọ̀ni yẹn, gbogbo wa la mọ̀ pé tí gbogbo ilẹ̀ Yorùbá, olórí tó bá jẹ́ olórí tó dáa, tó dẹ̀ jọba tó mọ̀tàn, á mọ̀ pé Ọọ̀ni lolórí ọba gbogbo ilẹ̀ Yorùbá. Kò ní ìdí. So irú ti Britain yẹn, wọ́n ní láti kọ́ sínú constitution gbà mí, torí wọ́n mọ̀ pé wọ́n ní good memory. Wọ́n ń ṣe ọmọ tí wọ́n ń kọ́ tí yóò gbà, wọ́n dẹ̀ ń ṣe ọmọ tí ọpọlọ ẹ̀ ti dálu. So tó ń ṣe ní Britain ni àwọn custom wọn, sọ̀rọ̀ mi, àwọn àṣà wọn tí kò ní ìdíkọ́ṣẹ́ máa sọ pé à ń ṣe wàhálà fi sínú constitution, gbogbo aláti mọ̀ wípé ní orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, ọtọ́ ọmọ bá jí, á dọ̀bálẹ̀ kí bàbá ẹ̀ ni, ìyàwó á tọ́jú ọkọ, á ṣe báyìí, gbogbo aláti mọ àṣà yẹn. So under unwritten constitution, irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn wà, but ó wà ní òfin náà. But tí unwritten constitution ní irú ti àwa Nàìjíríà yẹn, irú àwọn US, France, wọ́n kọ́ lẹ̀, gbogbo ẹ̀ lọ́kọ́ lẹ̀, gbogbo nǹkan tó bá fẹ́ ṣe ló máa ń kọ sínú òfin, sábẹ́ òfin pé kíní wà ní òfin o. So gbogbo àwọn tó ń sọ pé ẹ báyìí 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 tẹ́ ẹ sọ pé káàní sọ yẹn, tí èyí tó bá tí yóò bá lo bias mind nínú wọn, èyí tó bá fẹ́ sincere, tó fẹ́ wá objective bó ṣe kọ́ wa ní school lọ́rọ̀ mi, tó bá lọ ṣe research, mo sì tó lọ́pọ̀lọpọ̀ kọ́rọ̀ máa ń jálu nǹkan mo ṣe sọ, á rí wípé òfin yẹn ti wà. Mo ti sọ, 1978 ló ti kọ́kọ́ wà, but ní Ọ̀yọ́ State ni. But nígbà táwọn state míì wá rí ìgbésẹ̀ tí wọ́n ṣe lọ́yọ̀ọ́ State, tó dẹ̀ ń rí newspaper ń gbé wọ́n gbọ́ Ọ̀yọ́ State better o. Àwọn kan náà lọ ń sọ pé ó yẹ kí federal ní Babangida ó wá rí i pé Babangida, àwọn tó ṣe ń pè ní Maradona nìyẹn. Tí wọ́n ti gbọ́ pé aráàlú ṣe báyìí, aláìsàn á ti sáré play pé a fẹ́ play game yẹn, tòyà sáré fi dá road safety, federal road safety sílẹ̀. So ìgbà tó dẹ̀ dálẹ̀, ó wá to make federal, ṣé wọ́n pé federal law ó superior sí ti state.
Bẹ́ẹ̀ ni.
So yìí tí state yẹn, so federal law yẹn, decree, mo sọ fún yín, decree number 35 ni àbí number 45 dẹ̀ ní, number 45 ló dá, ló fi create ti 1988 yẹn. Nígbà tó dẹ̀ di 1992, wọ́n amend ẹ̀ 1992. Ẹni tó bá tún lọ wo 1992 amendment road safety, ẹ bá Google, ẹ tó bá lọ wo, ẹ tó bá lọ́rẹ̀ẹ́ tó ṣe road safety, tó bá lọ wo òfin tó ń ṣe ní road safety 1978, 1988, pàápàá 1988 and 1992, ẹ rí tẹ bá fẹ́, wọ́n á sọ under notice, ẹ kí ló pe title kìíní yẹn, notice and notification and notice on traffic offence ní Nàìjíríà, notice on traffic offence and penalties. Tẹ̀mọ̀ offence tẹ commit, then penalty tẹ máa face tí wọ́n ní gbá yín lójú, kọ́ ọlọ́pàá tó mú yín ò ní gbá yín lójú. Ẹ̀yin gán ti mọ̀ pé àtẹ bá commit báyìí báyìí lẹ máa san, àti ẹ̀wọ̀n báyìí ló lè sọ̀rọ̀ sí, àbí kó san méjèèjì. So àwọn tó bá mọ̀yàn tó lè lọ verify kí ni ẹ sọ pé gbogbo nǹkan bá ṣe kọ́ àwa níṣẹ́ tiwa, ẹ bá sọ̀rọ̀ fún wa, àlá gbọ́, ṣùgbọ́n a máa lọ check ẹ̀ wò. So n tẹ̀mí fi rò pé ọ̀rọ̀ tẹ question tẹ̀bí mí yẹn.
Ó dáa.
O number one, àwọn tẹ̀ òfin yẹn ti wà, ṣùgbọ́n àwọn èèyàn ní ìmọ̀ kó wà. Then àwọn gbogbo àwọn táwọn káàníyàn kàn ń dara wọn láàmú ni wọn mọ̀ kó wà ní.
Ní wọn mọ̀ kó wà. Ó dáa, eléyìí tí àwọn ẹgbẹ́ ti Christian, ti CAN àti ti àwọn ti Mùsùlùmí tí wọ́n bẹ̀rẹ̀ sí jọ tí wọ́n jọ bẹ̀rẹ̀ sí jọ bára wọn fà yìí.
Muslim yẹn.
Hey, kí lẹ rò pé ó rúgbó bọ̀ yìí?
Mo ń gbọ́ ẹ, àwọn tó ń fà á yẹn tí mo sọ fún yín náà ní tí olóyìnbó ń pè ní ignorance. Bí mi ò mọ̀ o, àbí tí mo sọ yìí, òfin sọ pé ẹni tó bá pààyàn báyìí ló máa ṣe, òfin sọ pé má jalè, òfin sọ pé ò gbọ́dọ̀ rú, ò gbọ́dọ̀ gbọ́ ọlọ́pàá létí lójú títì, ò gbọ́dọ̀ disturb ẹni tó ti ń ṣiṣẹ́, ìwọ wá ṣe wá sọ pé ò mọ̀. Òfin ò fẹ́ bẹ́ẹ̀ mọ̀ bóyá ò mọ̀ bó mọ̀ tó ti yín nítorí iṣẹ́ ẹni láti sọ pé kí ló exist, kí ló ń ṣẹlẹ̀ nílùú yìí tí mo wọ̀ yìí, nílùú tí mo wọ̀ yìí, kí ló ń ṣẹlẹ̀, báwo ni wọ́n ṣe, ṣé mo lè dédé kí ọmọ mọ́ lọ mọ́ ọmọ mọ́lẹ̀ ìfiṣàyà, ṣé mo lè dédé gbáyọ̀ létí? Ìwọ ló máa wádìí pé ìlú tí mo wọ̀ yìí o, kí ló ń lọ, ṣé mo lè wọ public transport láì sanwó? Tó ti yé yín?
Àgbọ́yé.
So àwọn tó ń ṣe yẹn, aláìmọ̀kan ni wọ́n àti alátakátítì. Èyí káǹtì wọn pé aláìmọ̀kan àbí alákatakítí àbí wọ́n dẹ̀ rò pé kinní yẹn ò sí tó dẹ̀ wà. Tó ń tẹ̀mí káǹtì ẹ̀ sọ pé nǹkan tó yẹ kó di wàhálà ni fún ohun tó yẹ tí mo sọ fún yín pé gbogbo bí òyìn bí mo sọ fún wọn, gbogbo èmi mọ primary school tèmi lọ, secondary school tí mo lọ, university, gbogbo ẹ̀ làwọn tíṣà sọ fún wa pé tí ẹ bá sọ pé kinní kan ṣe àbóyá ni wọ́n sọ pé kinní báyìí báyìí, a gbọ́dọ̀ jáde láago 12, a gbọ́dọ̀ jáde lọ́jọ́ báyìí, màá dẹ̀ lọ check ṣé lóòótọ́ ni. Ọgbà tí mò ń bá yín sọ̀rọ̀ ká tó bẹ̀rẹ̀ ètò tí mo ní mo gbọ́ pé kinní kan wà báyìí báyìí, ẹni ẹ̀ máa check bẹ́ẹ̀ tí rí inú ní àbí nǹkan tó sọ fún mi kọ́ yẹn. Ó mì pẹ́ follow nǹkan tó sọ kọ́kọ́ yín ní school. Èèyàn gbọ́dọ̀ gédé máa sọ pé wọ́n sọ pé àwọn sọ pé èèyàn gbọ́dọ̀ jáde níjọ́ Friday o, òun náà níjọ́ Friday o, ò wá lọ bí iṣẹ́, o ò dẹ̀ confirm pé ṣé lóòótọ́ ó pe àwọn kan pé ṣé lóòótọ́ ní ìjọba sọ pé holiday wà ní holiday wà lọ́jọ́ yìí tó wà lọ bí iṣẹ́. So èèyàn ní kó lọ wádìí táwọn ẹni yẹn tó fi lọ ń gbé gbá, tó ń gbé bí igbá ọtí, tó fẹ́ máa dàlú, tó fẹ́ máa ṣe báyìí, ṣé ló yẹ kó lọ wádìí ṣé kínní ti wà tẹ́lẹ̀ àbí ò sí? Ìgbà tí kínní dẹ̀ wà, ó láǹfààní. Kí ló dé táwọn tó dá a lẹ̀ wọ́n déédéé ṣòfin? Wọ́n ní tí ò bá ní ìdí obìnrin jẹ́ kúmólú, nítorí accident rate tó ń gbẹ̀mí lójijì. Abẹ́mọ̀ pé ẹni tó bá ti bá accident lọ, à lè rí mọ́. Ẹ wo irú àwọn tó bá Joshua wá, tó bá Joshua wá sí Nàìjíríà yẹn, àwọn family wọn, wọn ò tí Trauma ẹ̀ ò tí kúrò lórí wọn dìsìn, trauma ẹ̀ ò tí lórí Joshua náà kò tí tán. So tí ẹ̀mí bá lọ, irú nǹkan bẹ́ẹ̀ yẹ káwọn èèyàn wá mo dẹ̀ sọ fún mi wá di ìgbà tí wọ́n bá ti dìgbà Christmas, ah, the rate of accident nígbà táwa kéré yẹn, ó máa ń pọ̀, torí kò sí nígbà yẹn wọn nǹkan kan ṣe control. Òun làwọn gọ́ọ̀mẹ̀ntì tó wà bẹ́ẹ̀ fi ní a gbọ́dọ̀ wá nǹkan ṣe sọ́rọ̀ yìí. Wọ́n fi gbé ètò yẹn ní state Ọ̀yọ́ State ló bẹ̀rẹ̀. Bóyá ni Babangida wá gba gbogbo ẹ̀ sọ di federal. So ìtọ́ fi ń bára wọn fa wàhálà tó ṣe yẹ kọ́ lọ wádìí pé sófin yẹn ti wà. Kí ni kí ló dé? Kì í ṣe pé kí sófin yẹn ti wà, kí ló dé tó fi wà? Àǹfààní wo la máa rí ńbẹ̀ tó bá wà? Ó ló yẹ káwọn èèyàn lọ rò. Ẹ mo sọ fún nísìn, ẹ mo ní ọ̀pọ̀lọpọ̀ yẹn ló máa ń pàdé ní public transport, pàápàá láwọn capital city ní Ìbàdàn, Èkó, torí oríṣiríṣi ẹ̀yà. Òyìnbó lè wọ mọ́tò, ó lè bá yín wọ mọ́tò, àbẹ́ òyìnbó ń bá yín wọ public transport Nàìjíríà?
Dáadáa.
Ẹ̀rí mi gan á sọ pé òun fẹ́, mo rá òyìnbó kan gbà kan bí about 5 years ago, sọ pé òun fẹ́, á fẹ́ test pé òun fẹ́ kiri àkàrà, á gbé sórí, á fẹ́ test bó ṣe ń rí. Ẹ wá tàkàrà, ó kàn fẹ́ fi, ó á dẹ̀ máa sọ̀rọ̀, ẹ ṣé òun sọ dáadáa. Ó fẹ́ fi test pé arúgbó báyìí ò sí ní US, kò sí ní France. Ìgbà tó wá wọ́n fẹ́ fi dán pé ó wá ní kọ́ record kóun náà ńgbà tó wá sí Nàìjíríà, òun tàkàrà. Ṣé n tí mo sọ yìí sọ, ẹlòmíì lọ wọ public transport pé, ah, mo wá sí Nàìjíríà, mo public transport. Àwọn ọmọ Nàìjíríà tó dẹ̀ lọ sí abroad níbí báyìí, gbogbo nǹkan tá a ní àwa náà ń ṣe é níbí báyìí, but nínú train ní irú nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn tó máa ń sábà wá nínú train níbí báyìí ní France, but ní Paris ni, torí capital tá à ń sọ ti bí capital, orí irú ògiri wá, oríṣiríṣi wà lẹ́ máa bá pàdé. But ọlọ́pàá dẹ̀ ń control wọn, láwọn security tó ń control train yẹn. Tá bá di pé ẹ ti ń dì àbẹ́nìkan complain, wọ́n á sọ fún yín pé kẹ́ stop. Ẹ bá dé stop, wọ́n lè arrest yín. Nítorí sábà common ní public ní train ní France ni pé káwọn máa polo, I mean, kọ́ máa tọrọ. Táwọn sọ pé wọ́n ń tọrọ bára yẹn, wọ́n ń ṣe ń bìbà iná kọ́lọ́ ń darí jí ni wọ́n ń ṣe ń bìbà iná, kò kọ́ tó ti Nàìjíríà yẹn ni bóyá máa rẹ́ ní ẹnìkan àbí èèyàn méjì. Ẹni náà sọ pé kò síbi tí ìṣe ò sí nìyẹn. Ẹ máa rí, kò síbi tí ẹ máa dé tẹ̀ ní rí igi wọ́rọ́kọ̀ tí ń dáná rú. Kò síbi tí ẹ máa rí tẹ̀ ní rí ewúrẹ́ kan bẹ̀. So but ní ti ká máa wàásù yẹn, ó máa ń wà bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àwọn yẹn lè ra jókòó sẹ́gbẹ̀ẹ́ kan máa sọ wẹ́rẹ́ wẹ́rẹ́. Tẹ́ni ẹ bá dẹ̀ ti cooperate pẹ̀lú ẹ, kò sí problem. But tí ó bá cooperate pẹ̀lú ẹ, gbogbo ojú àwọn tó wà bẹ́ẹ̀ ló máa wò ẹ́. Ìwọ náà dẹ̀ dákẹ́, torí tó bá dákẹ́, wọ́n lè bẹ ẹ pọlọ́pàá. So ká respect ara wa nígbà tá a wá wà ní, mo sọ fún human rights yẹn, torí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yà, oríṣi èdè, bíbò, Haúsá wà ń bẹ̀. So ẹ respect ẹni yẹn fundamental human rights, ẹ̀tọ́ ọmọ ènìyàn lábẹ́ òfin àgbáyé yẹn. Orí ẹ̀ mọ́ bẹ́ẹ̀ ni ẹ ìgbà ṣe ọ̀kẹ́tẹ́ ní mi bá jókòó ẹ̀ ní mọ̀ bá Haúsá ni, bẹ́ẹ̀ lómi bá jókòó ẹ̀ ní mọ̀ bóyá Muslim ni, bẹ́ẹ̀ lómi bá jókòó ẹ̀ ní. Ṣùgbọ́n tẹ bá respect gbogbo nǹkan tí àwọn òfin yẹn sọ, human rights lágbàáyé, ẹ ní disturb anybody. Wọ́n dẹ̀ sọ fún ẹlòmíì jókòó ní mọ́tò, orí ń fọ́ ẹlòmíì, ò sùn mọ́jú, ó ń lọ sí hospital ni. Ṣùgbọ́n nígbà tẹ́ ẹ̀ ń pariwo, tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ àbí tẹ́ ẹ̀ ń ta, ó máa disturb ẹ̀, ó máa affect ẹni ẹ̀, kò kọ́ lè sọ̀rọ̀. Ó dẹ̀ lè dìjà, ẹlòmíì lè sọ dìjà kí bọ́ọ̀sì dàrú, kó fa accident mò ń sọ. So nǹkan tó yẹ káwọn èèyàn lọ wò pé àǹfààní wo ló wà ń bẹ̀, ṣé àǹfààní tó wà ń bẹ̀ ju kí wọ́n kọ́ fi sí constitution ni àbí kò sí? Gbogbo wọn tó yẹ káwọn ẹgbẹ́ èèyàn máa, mo sọ fún yín pé bá a ṣe ń lo ọpọlọ wa, òun ni problem ta ní Nàìjíríà àti láfíríkà generally. Òyìnbó tẹ wá ti sọ fún akọ̀tì fún ọwọ́ ẹ̀dí gbogbo bàbá bàbá even kan láì ṣe pé bá kíní máa wà, òun gá ti rò pé àǹfààní báyìí, ọmọ kékeré o, á ti pé àǹfààní wọn ní school ọ̀sìn máa wà bí wọn tàbá ṣe kíní, kí lè àǹfààní wo lọ́wọ́ ọmọ kékeré, ọmọ ọdún 5 á ti máa sọ fún yín pé àǹfààní báyìí ló máa wà mẹ́. Kí ló dé táwa dàgbàlagbà ò lè lọ jókòó pé àǹfààní wo ló wà ń bẹ̀ ju pé n ta fẹ́ jẹ àbí n tó pè mí, tó pè Muslim? Kí lẹ wá kọ́ mosque? Kí lẹ kọ́ mosque fún? Kí lẹ kọ́ ṣọ́ọ̀ṣì fún? Mi ò dẹ̀ rí pé, mi ò rò pé ó wà nù Quran pé ẹ lọ máa wàásù ní public transport, ní public transport. Ẹ ṣe wàásù ní private car yín.
Àwọn kan wá ń sọ pé àbá yìí, wọ́n ló fì síbì kan ju ibì kan lọ. Ṣẹ́yìn gbà bẹ́ẹ̀? Tó bá jẹ́ pé gbà bẹ́ẹ̀, kí làlàyé yín? Bẹ́ẹ̀ bá sì gbà bẹ́ẹ̀ náà, kí làlàyé yín?
Ẹ̀kan tèmi kàn rí sí àwọn tó sọ bẹ́ẹ̀ náà ni mo sọ. Àwọn tó bá ń sọ orú nǹkan bẹ́ẹ̀ yẹn, wọn ò wà sincere enough, wọn ò wà honest, wọn ò dẹ̀ wà objective. Yóò ti yé yín? But nígbà míì mo lè understand the point of view wọn o, but mo ṣì pẹ̀lú point of view yẹn, mo sì rí pé point of view yẹn wrong, ó dẹ̀ wà incorrect. Ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ. Irú àwọn religious organization bíi CAN yẹn, wọ́n argument wọn ni wípé tá bá ní ká máa preach nínú bus àbí public transport, sọ̀rọ̀ mi yìí, pé ó infringe on their constitutional right of freedom and expression in Nigeria, sọ̀rọ̀ mi, and religion, yìí pé ó dí náà ẹ̀tọ́ wọn lábẹ́ òfin láti express ara wọn, láti sìn, láti wẹ̀. Ṣùgbọ́n argument yẹn kò wọlé lọ́dọ̀ tèmi. Ṣé ti yé yín? Then àwọn kejì tí mo count bíi fanatics, wọ́n argue pé àwọn follow nǹkan tí Jésù sọ ni. Ṣé ti yé yín? Torí tẹ bá lọ ka Bíbélì, nígbà tí Jésù lọ, ó ní ẹ lọ wàásù káàkiri gbogbo ayé. Àbẹ́ ẹ rántí pé Jésù sọ bẹ́ẹ̀?
Ah, ah, dáadáa.
Ó ní ẹ lọ wàásù ìhìnrere káàkiri gbogbo àgbáyé.
Káàkiri gbogbo ayé.
Ó sọ bẹ́ẹ̀. So wọ́n wá ń sọ pé ní ẹni tí ńgbà tẹ́ bá sọ pé ká máa ìpọ́n àwọn follow nǹkan tí Jésù sọ ni gẹ́gẹ́ bí leader wọn láti lọ káàkiri àgbáyé láti wàásù. So ohun táwọn ń claim nìyẹn. So but ìbéèrè tèmi fẹ́ bi wọ́n léèrè ni wípé ṣé ó wà ní Bíbélì àbẹ́ ẹgbọ́n lẹ́nu Jésù sọ pé ẹ lọ máa wàásù ní public transport àbí public bus? Tó wà, ṣé Jésù sọ bẹ́ẹ̀? Torí nígbà ayé Jésù kò sí nǹkan tó jẹ́ public something.
But àwọn èèyàn máa sọ pé gbogbo ayé ló pé kò sí ibi tẹ́yàn ti lè tí ò lè jẹ́.
Ẹ gbogbo ayé ló pé, kò ó sọ pé gbogbo ayé bọ̀, kò specify ibì kan pé bóyá inú yàrá yín ni o àbí kinní kan ni o. Àbí tó bá sọ pé gbogbo ayé, kò mean pé inú pípé ibi gbogbo ayé ló pé gbogbo ayé. Ok, gbogbo ayé tó sọ ńgbà yẹn nísìnyí, ẹ mọ̀ pé gbogbo ayé ìgbà yẹn gan, àwọn kan wà ní ayé ìgbà tí Jésù, àwọn kan ò tẹ̀ mọ̀ pé ilẹ̀ Yorùbá wà, wọn ò tẹ̀ mọ̀ délẹ̀ Yorùbá. Ẹ transport ò sì dà báyìí tẹ́ pé gbogbo ẹ̀ jálura wọn. Ṣé àwọn pé yìí ṣe àṣọ pé ayé jálura wọn, àbẹ́ mọ̀ pé ayé jálura wọn?
Ah, bẹ́ẹ̀ ni.
Ẹ fẹ́ fóònù ni ẹ fẹ́ ṣe, ó jálura wọn. So nígbà tí ayé ò tí ì jálura wọn, báwo lẹ ṣe fẹ́ wàásù ẹ̀ káàkiri àgbáyé tí ò tẹ̀ sí means tẹ fẹ́ fi travel, tẹ bá tẹ fẹ́ ṣe, kò sí means. So àwọn yẹn kàn ń sọ kátikàti ni. Then n tí mo dẹ̀ fẹ́ sọ fún yín pé mo sọ fún yín pé nǹkan kan wà tó ń pè ní, ẹ jẹ́ kí n sọ kẹta, àwọn ẹlẹ́ẹ̀kẹta. Àwọn ẹlẹ́ẹ̀kẹta wọ́n argue pé wọ́n argue pé tí ẹ bá fún àwọn láǹfààní, àwọn kan, àwọn kíláàsì mo pín sí, àwọn tí kíláàsì ẹlẹ́ẹ̀kẹta ní pé àwọn yẹn argue pé tí wọ́n bá fún àwọn láǹfààní láti máa wàásù ní bus àti public transport, ó máa fún àwọn ní, ó máa èrè ńlá ló máa jẹ́ fún àwọn láti lè build ní tó lóyìnbó ń pè ní moral, sọ̀rọ̀ mi, that is ìwà tó dáa sí ọkàn àwọn ènìyàn tó ti yé yín.
Ẹlẹ́ẹ̀kẹta, kí lẹ pè sà?
Káwọn jẹ́ káwọn restore discipline, káwọn èèyàn ní discipline, tó bá ń gbọ́rọ̀ Ọlọ́run, wọ́n á ní discipline, sọ̀rọ̀ mi, wọ́n á wọ́n máa control ìwà criminality wọn, ṣó ti yé yín?
Àgbọ́yé. Àgbọ́yé.
Èrò wọn nìyẹn o. Wọ́n ní irú pé àwọn kan tó ń rape obìnrin, àwọn tó ń rape obìnrin, wọ́n á jáwọ́, wọn ò ní máa rape obìnrin, ṣó ti yé yín? Àwọn tó ń ṣe ritual killing, wọn ò ní máa ṣe. Àwọn banditry bíi Boko Haram ò ní sí. Ẹ jọ̀ọ́, ṣé tẹ́ ẹ bá béèrè question yẹn pé pẹ̀lú gbogbo wàásù tí wọ́n ń wàásù yẹn, torí nígbà tèmi ti wà ní kékeré ni mo sọ fún yín, tí mo wà ní láti 60 lẹ́tí máa rí wọn tó máa máa wàásù ní bọ́ọ̀sì, tó máa máa tajà, tó máa ṣe gbogbo ẹ̀. Ṣé gbogbo wàásù yẹn, mo dẹ̀ sọ fún ìgbà táwa kéré, ṣọ́ọ̀ṣì mélòó ló wà, mosque mélòó ló wà? Ṣùgbọ́n ìwà àbàjẹ́ ò sì tó ìkòpọ̀ tó yìí. Ẹ rí i pé gbogbo nǹkan táwọn ẹlẹ́ẹ̀kẹta yẹn claim yẹn, ẹ rí i pé Nàìjíríà ní ìsinyìí crime rate pọ̀, tó ti yé yín, banditry pọ̀, indiscipline pọ̀. Ṣé ń gbọ́ mi?
Indiscipline pọ̀, rape, the rate of ritual killing ó pọ̀. So n tẹ torí nǹkan tẹ sọ pé ẹ fẹ́ fi máa wàásù, ó fi pé kò work, kò so èso rere kan, kò sí èso rere kan tó jáde láti ibẹ̀. Dé àwọn tí Christian tó dẹ̀ ń sọ pé, àwọn tí CAN tó sọ pé ẹ disturb right wọn under the freedom of something, ẹ ti gbàgbé pé ibi tí freedom tí ń parí sí, ibi tí freedom tí ń parí sí, tèmi ti bẹ̀rẹ̀. Ìdí tí àwọn àgbàlagbà fi ń sọ pé ojú ọ̀run tẹ́yẹ fò láì farakánra nìyẹn. Ibi tí freedom ti ń parí sí ni tèmi ti bẹ̀rẹ̀. So then nǹkan mi tí mo dẹ̀ tún fẹ́ sọ fún wọn ni pé àwọn tó dẹ̀ ń claim pé ìyẹn fi sọ fún mi pé kí n bá disagree, therefore èmi disagree with CAN and some religious fanatics in this issue, in the sense that ìdí tí mo fi disagree pẹ̀lú wọn léèrè, kí ló dé tá a fi ń kọ́ church? Kí ló dé tá a fi ń kọ́ mosque? Kì í ṣe pé ká lè ní àjọṣepọ̀, ká wá ká àwa tá a jẹ́ Christian ká pàdé, ká assemble together, ká dẹ̀ máa wàásù ọ̀rọ̀ Ọlọ́run fún wọn. Kì í ṣe ìyẹn ló fi ń kọ́ church, ló fi ń kọ́ mosque ni àbẹ́tẹ́ máa rí tó fi ń kọ́ cathedral, ká lè pọ̀. Ìdí kí ni ìdí kejì ní pé àwọn tó ń sọ pé wọ́n sọ pé necessity láti respect government àti ìkejì ní tẹ́mi fi ìdí kejì mo fi sọ bẹ́ẹ̀ ni pé Jésù gan fún rẹ̀ nígbà tó wà láyé, ó sọ fún yín pé kẹ́ respect àwọn tó wà ní authority. Ìyẹn ló fi sọ fún wọn pé famous saying ẹ̀kan tó sọ pé "Render to Caesar what is for Caesar and unto God what is for God, what is unto God." Ṣé mo kó sọ bẹ́ẹ̀? Ó ní ẹ fún ti Késárì, ẹni tó ṣe ti Késárì ẹ fún, ẹni tó ṣe ti kinní náà Ọlọ́run ẹ fún. So Jésù ò kò tí ìjọba bá sọ pé nǹkan báyìí lòun fẹ́, Jésù encourage yín láti respect your authority. Ṣé tí mo sọ yìí?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣébi tí mo fi disagree pẹ̀lú wọn nìyẹn. So mo ń bọ̀ o. Bẹ́ẹ̀ yẹn wọn ò ní ẹnu. Ìdí méjì pàtàkì tí mo sọ yẹn pé ìdí kìíní mo sọ tí mo fi disagree pẹ̀lú ọ ní pé ẹni ó wọ́n disturb yín láti lè pé kò jẹ́ kẹ́ lè is for the purpose of capable of assembly together in peace. So èmi ò rí ẹ̀hẹ́ pé mo ṣe lọ pé ìdí kìíní mo sọ fún pé kí ni ìdí kìíní mo sọ pé kí ló dé tá a fi ń dá ṣọ́ọ̀ṣì sílẹ̀, kí ló dé tá a fi ń dá mosque sílẹ̀? Ní tá a fi ń dá mosque sílẹ̀, tá a tẹ̀ sí ń ṣe cathedral, tá a fi ń ṣe èyí àwọn Kúmúyì yẹn, ṣọ́ọ̀ṣì wọn bó ṣe tóbi tó, GB Joshua bó ṣe tóbi tó, kí ọ̀pọ̀lọpọ̀ èrò kó lè gba ọ̀pọ̀lọpọ̀ èrò lẹ́ẹ̀kan náà, ká lè jọ pé sìn, ká dẹ̀ lè jọ gbọ́ wàásù Ọlọ́run. Ìdí nìyẹn. So kí lẹ wá jẹ́ pé bọ́ọ̀sì lè wá ń takú wọn lé lórí, ẹ máa disturb àlàáfíà ẹlòmíì. Then ìdí kejì mo sọ fún pé Jésù gan fúnra ẹ̀ nígbà tó wà láyé, ó sọ pé ẹ ṣe èyí tó ń ṣe ti Késárì, ẹ fún Késárì, èyí tó ń ṣe tọlọ́run, ẹ fún tọlọ́run. Ẹ dẹ̀ respect authority. Òun gan ò disobey authority nígbà tó wà láyé. Àbẹ gbọ́ pé Jésù disobey the authority? Jésù kò disobey authority. Gbogbo nǹkan tí ò bá ti da, Jésù máa ń wà against ẹ̀ ni. Ní ọ̀rẹ́ pé ńgbà tí ọmọ ẹ̀yìn ẹ̀ gan gé, ó gé etí ẹnìkan, ó lé etí yẹn padà, ó ní kí wọ́n má pa.
Ó dà ẹ sà, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí sà, a ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan pẹ̀lú wòlíì kan níbi tí wọ́n ti wá sọ̀rọ̀. Wọ́n ní àbádòfin yẹn ò ní dòfin lágbára Ọlọ́run, bó ṣe gbà ní àdúrà nìyẹn o. Wọ́n á tún sọ síwájú, wọ́n á sọ wípé àwọn ti gbé lókè ọ̀yà dáadáa, wípé ńgbà táwọn ń gbé lókè ọ̀yà, wípé àwọn máa ń rí àwọn mùsùlùmí kan tí wọ́n máa ń kírun lójú títì, ìyẹn lójú òpópónà márosẹ̀ eléyìí tí ọkọ̀ ti ń lọ tó ti ń bọ̀. Wọ́n ní gbogbo ọkọ̀ tó bá wá fẹ́ lọ tó fẹ́ máa bọ̀ kò ní ráàyè lọ mọ́. Wọ́n ní ǹjẹ́ ìjọba Nàìjíríà, òfin wo ni wọ́n ṣe lórí ìyẹn? Ṣá fẹ́ sọ pé ìjọba ò ṣòfin lórí ìyẹn ni? Kí lè ròyìn?
Èmi náà gbé, mo gbé North rí, mo sọ fún pé gbé North, èmi náà máa rí wọn tó máa ń park. Even gan ní France yìí, tí ó ti yẹ ní France tá a wà yìí, àwọn agbègbè kan wà tí dúdú pọ̀ sí. Ṣe street ní eléyìí o, kì í ṣe pé tó tóbi náà o. Ibi tá ti já wa à ń pè bẹ́ẹ̀ ní tó bá wá sí France, wọ́n máa ń pè bí táwa dúdú ti lè rí nǹkan tẹ́wá, anything tó bá jẹ́ dúdú, oúnjẹ wa, tá a fi ń para, anything tó bá ti jẹ́ pà ń lò nílẹ̀ Áfíríkà, ibi tẹ́ ti máa rí nìyẹn. Wọ́n ń pè ní Chateau Rouge ló ń pè Chateau Rouge àbí Babes, area tẹ́ ti máa rí nìyẹn. Ṣé ẹni tẹ́ bá lọ síbẹ̀ níjọ́ Friday, wọ́n máa block ní àsìkò ṣé ọ̀kọ́ àsìkò tí wọ́n dẹ̀ kì í pẹ́ táwọn nǹkan ò mọ̀ nìyẹn, wákàtí kan. Muslim ò kì í ṣẹ̀sìn, kò ń ṣe bí tàwa tá máa wà ní church, àwọn àlò wákàtí 8, wákàtí 10. Ṣé ohun tí mo sọ yìí, wọ́n fẹ́ sin, wọ́n bá fẹ́ ṣe, wọ́n bá fẹ́ kírun pátápápápá, ó pẹ́ jù 1 hour, àbí irọ́ ni mo pa? So tó bá block títì for a little while ni wọ́n block títì. For a little while, mo sọ fún yín pé ní area yẹn ní France any So but nípa ẹni tó sọ yìí pé kò, Ọlọ́run ò tiẹ̀ ní jẹ́, mo sọ fún yín pé Ọlọ́run ò ní jẹ́, àdúrà tí ò lè gbà ní tá à ń sọ pé tá a fi ń tanra wa láfíríkà ló pọ̀ jù. Gbogbo nǹkan la máa ń dì lọ́lọ́run lọ́rùn. Òfin tí mo sọ fún yín pé ó ti tí kinní ló kọ́kọ́ bẹ̀rẹ̀, Governor Jẹ́ǹbẹ̀ wọ́n. Ẹ lọ wo ẹni tó bá ń ṣiṣẹ́ road safety àbí ẹni tó bá mọ ọlọ́pàá kó bí léèrè. Ẹni tó wá sọ di bàbàrà tó di káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ní Babangida. Wọ́n dẹ̀ decree ẹ̀, wọ́n dẹ̀ gẹ̀ẹ́sẹ̀ tiẹ̀. Ṣé ẹ wá ń sọ pé Ọlọ́run ò ní jẹ́ kófin yẹn wà? Òfin yẹn ti wà, but on àwọn olófin, àwọn gbogbo òfin tí àwọn Abdulsalam ṣe 1999 kan tó ń pè 99, kí ló dé tẹ̀ ń pè 99 constitution? Àwọn sọ pé àwọn Gani Fáwẹ́hìnmí gan wá sọ pé 1990 constitution, wọ́n ní military decree ni, but ẹ̀yin náà lẹ tún pè 99 constitution torí ẹ mọ̀ pé constitution náà ni òfin tí àwọn ológun bá wà ìjọba tó bá ṣe òfin, òfin náà ni. So òfin lòfin jẹ́.
Ó dáa sà, pẹ̀lú àlàyé yín báyìí.
Sọ yẹn tó bá ní mo sọ fún pé kéèyàn máa wà sí.
Pẹ̀lú àlàyé yín báyìí.
Torí ọpọlọ làwa fi ń lò, ọpọlọ làwa ń lò, àlò sentiment.
Pẹ̀lú àlàyé yín báyìí sà, ṣé ń gbọ́?
Òfin yẹn ti wà.
Ọ̀ṣọ́tìmẹ́yìn, pẹ̀lú àlàyé yín báyìí, ṣé ń tẹ́ ń sọ ni wípé bí wọ́n bá ń kírun láàrin títì, láàrin òpópónà, tí wọ́n sì ń gbé èèyàn kan bọ̀ nípò bákúbáyè, ìyẹn ẹsẹ̀ káyé ẹsẹ̀ kan ọ̀run, ṣé rò pé kinní yẹn ò ní padà ṣèpalára?
Mo gba nǹkan tẹ́ mo gbà bẹ́ẹ̀ yẹn, bó ní ìpalára, mo gbà. Ní tá à ń sọ ni pé ní ọ̀dọ̀ wọn lọ́ọ̀ ṣe wọn pé ní tá à ń sọ ni pé ọ̀làjú tí ò sí lọ́dọ̀ wọn, ẹ lè máa fi ilẹ̀ Haúsá wélẹ̀ Ìgbò àbí ilẹ̀ Yorùbá, pàápàá ilẹ̀ Yorùbá, torí ọ̀làjú àwọn tó ń ṣe àwọn ni pé Islamic something yẹn làwọn fẹ́ tẹ̀lé. Wọ́n ti gbàgbé pé ìjọba wọn ló dẹ̀ gbà wọ́n láàyè. Nítorí adẹ̀ ń sọ nìyẹn, torí pé ẹnu wọn kò gbogbo tó bá wọn bá ti sọ wọn ń yẹ̀ wò. Ọ̀dọ̀ wa láti máa sọ pé Aláàfin sọ̀rọ̀ o, à ń takò. Ọ̀ọ̀ni sọ̀rọ̀ o, à ń takò. Bàbá wa gan sọ̀rọ̀, à ń takò. Lọ́dọ̀ wọn lọ́run, tó bá ti sọ báyìí, ẹni tó bá ti dàgbà, àìdá olórí ẹ̀sìn ní o, ní mosque, ní mọ́ṣáláṣí, tó bá ti sọ lẹ gbọ́dọ̀ tẹ̀lé. Ká má ṣe wàá sọ ẹ mà, ọ̀rọ̀ mi ò tí ì yé yín.
Àgbọ́yé.
Ohun tí àwọn olórí ẹ̀sìn bá ti sọ lọ́mọ ẹ, olórí ẹ̀sìn sọ pé ẹ lè lo títì. Àwọn ẹ rí i pé ẹ̀yin máa wo nǹkan tí mo sọ fún yín, ẹ rí i pé tá à ń sọ nípa àwọn army, àwọn ní northerners yẹn, àwọn ológun wọn tó jọ̀gọ̀ ọlọ́pàá, ọ̀gá army, kò síbi tí wọ́n lè wà tí olórí ẹ̀sìn bá wà bẹ́ẹ̀, wọ́n máa fún ní respect yẹn. Wọ́n máa bọ́ gbogbo general yẹn, wọ́n máa bọ́ sẹ́gbẹ̀ẹ́. Tó bá lọ sí ààfin emir, wọ́n á jókòó, wọ́n ò ní sọ pé general làwọn mọ́. Ṣé tí mo sọ yìí? So custom wọn ló fàyè gba ìyẹn. So àwọn wọn ò tí wà modernize, so àdè lè máa farawé àwọn tí ò tí wà modernize. A gbọ́dọ̀ try, tá a gbọ́dọ̀ ṣe ní ká try láti educate wọn pé tí wọ́n ń ṣe ò dáa. Irú nǹkan tẹ́ sọ nísìnyí, wọ́n ń gbèyàn bọ̀. Ṣé ó da sọ́lọ́ fẹ́ kẹ́mi bọ́? Ìyẹn ló yẹ kẹ́ educate wọn fún.
Òyìnbó, mo sọ fún yín pé àwọn òyìnbó yìí náà ló wá láwà lójú gbà tó dé, àwọn ló kó wa lẹ́rú. Ṣùgbọ́n bó ṣe kó wa lẹ́rú yẹn, àwọn kan náà ló tún wá ń sọ fún wa pé ó yẹ ká ẹ gbòmìnira yín. Ní tí à ń sọ pé ẹdun tẹ́ education wà fún yẹ kẹ́ máa làyàn lójú. Mo sọ pé iṣẹ́ tẹ̀yìn oníròyìn wà fún yẹn, ẹ la àwọn èèyàn lójú, kì í gbogbo nǹkan lèèyàn mẹ́gba tó nàyàn sí. Ẹ máa ṣàlàyé fún yàn ìdí tó yẹ kó fi ṣe, àǹfààní tó wà ńbẹ̀. Ìrọ̀ ẹ̀ làwọn náà ṣe fún wa. Ó yẹ ká lọ sí school, ó yẹ ká ṣe báyìí, ó yẹ ká ṣe, ó yẹ ká wà ní ìmọ́tótó. Mo sọ fún ìgbà táwa kò solidarity láàrin wa, wọlé wọlé tí ń bọ̀, wọlé tí ń bọ̀, ẹ̀yin tẹ́ ẹ̀ tí gbálẹ̀ ilé yín, ẹ̀yin tẹ́ ẹ̀ tí dustbin tó wà ní ẹ̀ ti máa sáré gbìrìgbìrìgbìrì, ẹ̀ cooperate pé gbogbo ẹ̀ ti mọ́ ńgbà táwọn wọlé wọlé bá máa dé ilé yín ni wọn bá yìí. Ó mọ̀ pé òun ṣètò ètò ìwòsàn. Àwọn olóòṣì ní kọ́ máa wá sínú ilé tẹ̀ ń gbé, kọ́ lọ́ máa check ẹ̀. Wọ́n á wá sí school, wọ́n á wá inspect oúnjẹ tá à ń jẹ, wọ́n á wá inspect classroom, ṣé àwọn tíṣà ṣiṣẹ́ wọn kó wọ́n ní ká clean. Ṣé tí wọ́n sọ yìí? So àwọn control yẹn, àwọn control ṣe pàtàkì. Education and control ó ṣe pàtàkì. So àwọn tó dẹ̀ ń bára wọn rí irú ọ̀rẹ́ burúkú tá a jọ ń ṣe Nàìjíríà tí mi like, àwọn ọ̀rẹ́ tẹ́ ẹ jọ ń ṣe tẹ́ ẹ lè sòtọ́ ọ̀rọ̀ fúnra yín. Ṣé tí mo sọ yẹn, tí mo mí nípa àwọn tó wà lókè lókè yẹn, ẹ jọ ń ṣọ̀rẹ́, ẹ ẹ̀ dẹ̀ lè sọ fún wọn pé Emir of Kano n tó yẹ kó la àwọn èèyàn lójú. Ìwọ náà ti wá sí ó la àwọn èèyàn lójú ọ tó máa ń sọ síta, ó yẹ ká convert mosque wá sí báyìí, ṣùgbọ́n ipa wo ló kó láti ṣe? Ipa wo ló kó láti ṣe? Ṣé nǹkan tí mo sọ yìí?
Àgbọ́yé.
Kì í ṣe kákọ̀ máa sọ̀rọ̀ gbàgbàgbà, kákọ̀ sọ̀rọ̀ sáfẹ́fẹ́. Kí ilẹ̀ ǹjẹ́ educate mi? Ṣé ń gbọ́?
Àgbọ́yé.
Ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni, mò ń gbọ́ yín dáadáa.
So ipa kì í ṣe kákan, à ń láti educate èèyàn, à ń láti tọ́yàn sọ́nà ni. Àwọn òbí wa, wọ́n tọ́ wa sọ́nà nígbà táwọn kékeré, àwọn tíṣà tọ́ wa sọ́nà ni. Ẹ tọ́yàn sọ́nà. So ohun tí mo fẹ́ sọ ńbẹ̀ yẹn nìyẹn.
Ó dà, bàbá wa Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn o.
Ẹ tún ní
Mo fẹ́ bi yín ní ìbéèrè kan. Ìbéèrè yẹn ni màá dẹ̀ béèrè tẹ́ wàá fi ọ̀rọ̀ àmọ̀ràn yín gbá ọ̀rọ̀ nídìí. Ṣé Kìrìsìtẹ́nì tó bàbá wa Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn, ìbéèrè mi ni pé kẹ́ ẹ tó fún wa ní ọ̀rọ̀ àmọ̀ràn, kẹ́ ẹ tó fún wa ní ọ̀rọ̀ àmọ̀ràn, ṣé Kìrìsìtẹ́nì ni yín ni àbí Mùsùlùmí? Torí wọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ Kìrìsìtẹ́nì tó bá ń gbọ́ ohun tẹ́ ń sọ yìí, ó ṣeé ṣe kí ẹlòmíì ó fàbínú yọ díẹ̀ o, ṣùgbọ́n ìbéèrè mi nìyẹn. Ṣé ẹ sì wà lójú òpó yẹn sà?
Ó hang, ó hang.
So ẹ máa tẹ̀síwájú báyìí. Ojú òpó.
Ẹ gbọ́ nǹkan tí mo sọ. Àbílẹ̀ yẹn nígbà tẹ́ ń béèrè ìbéèrè yẹn hang, mi ò gbọ́ nǹkan tẹ́ ń sọ.
Ojú òpó yẹn ló ń ṣe ségesège, bẹ́ẹ̀ tẹ̀síwájú sà.
Ẹ repeat question. Okay.
Màá fẹ́ kẹ́ tẹ̀síwájú wọnú àmọ̀ràn yín ká tó máa lọ lórí ètò torí ojú òpó yẹn.
Fẹ́ nǹkan tí ẹ lè repeat nǹkan tẹ́ sọ.
Ẹ tẹ̀síwájú, mo ṣe ń gbọ́ yín báyìí padà ni.
Ẹ nǹkan tẹ́ ní kí n sọ, mi ò gbọ́ nǹkan tẹ́ sọ.
Ẹ máa fún wa ní ọ̀rọ̀ àmọ̀ràn. Mo wá ń béèrè kan pé ẹlòmíì, ọ̀pọ̀ àwọn Kìrìsìtẹ́nì míì ni ò ní faramọ́ ń tẹ́ sọ o. Àwọn míì á faramọ́, àwọn míì ò sì ní faramọ́. Mo wá ní ṣé Kìrìsìtẹ́nì ni yín? Àwọn èèyàn míì á máa béèrè ṣé Kìrìsìtẹ́nì ni yín àbí.
Ó ti tún hang báyìí.
Ẹ tẹ̀síwájú.
Ẹ mo ti náà mo sọ ẹni àwọn Kìrìsìtẹ́nì kan máa fara mọ́, kan ò ní fara mọ́. Mo sọ fún yín pé àwọn tí ó bá fara mọ́, àwọn tí ò bá fara mọ́, wọ́n go to the extreme. Wọ́n wà objective, wọ́n wà sincere, wọ́n wà honest. Mo ní àmọ̀ràn mẹ́ta tí mo fẹ́.
Ó yá, ẹ tẹ̀síwájú náà, àmọ̀ràn yín sà.
So àmọ̀ràn tí èmi fẹ́ gba àwọn tọ́rọ̀ kàn ní pé àwọn Yorùbá pa òwe, wọ́n ní kí ni àǹfààní orógbó èyí tí a pa tí kò láwẹ́, èyí tí a jẹ tó tún korò. So ìdí tí mo fi sọ báyìí ni pé gbogbo mo sọ fún pé látìgbà tí mo ti wà ní primary school làwọn yẹn ti ń ṣe wàásù ní public transport. Muslim ni o, Christian ni o, wọ́n ti ń ṣe wàásù tó ń disturb àwọn èèyàn. So ìdí tí mo dẹ̀ sọ báyìí ni pé mo dẹ̀ sọ fún nígbà tá a kéré yẹn.
Ẹ tẹ̀síwájú.
Pọ̀ tó báyìí. So ní ìsìn, ẹ wo láti 1960 tí wọ́n tẹ̀mí kéré tí wọ́n ti ń wàásù nù gbà kí n tó kúrò Nàìjíríà 1990, tó sì ń ṣe bẹ́ẹ̀, tó ń ṣe bẹ́ẹ̀. Ok, kíní yìí tí wọ́n sọ pé kí láǹfààní orógbó, ìlú wa tún bẹ̀rẹ̀ sí í burú sí ni. Àwọn ìwà táwọn èèyàn ń fún burú sí, olè ń pọ̀ sí, ọ̀daràn ń pọ̀ sí, àwọn ìwàkiwà ń pọ̀ sí, ká bẹ́ni lórí, ká pààyàn, ká fi ẹ̀rù bọ́ ń pọ̀ sí. So kí láǹfààní orógbó? Ẹ má wù ú tí ò ohun tí so kọ́ gbàgbé gbogbo ọ̀rọ̀ pa pé máa lọ́wọ́ wàásù, torí kò so èso rere kan tó jáde láti ibẹ̀. Èmi ò rí èso rere tó so o, torí tó wá pé ó so èso rere ni, ẹ̀yin rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń bá pàdé ní public transport yẹn, ìwà àwọn èèyàn á ti change ìwà wọn. So àmọ̀ràn kejì tí mo fẹ́ fún àwọn èèyàn ni pé, torí bí òwe bí òwe là nílùú àgídìgbò níṣẹ́ ti wà. Àwọn Yorùbá sọ pé ṣe bí o ti mọ ẹlẹ́wà ṣàpọ́n. Àwọn Yorùbá kan náà ló sọ pé ọmọ bẹ̀rẹ̀ òṣì bẹ̀rẹ̀. Àwọn Yorùbá kan náà ló sọ pé bí owó ṣe mọ ni ògùn ṣe mọ. Ṣe rí nǹkan tí mo sọ yẹn tí mo kọ́pọ̀ yẹn? So tó bá táwọn èèyàn bá lọ ronú jinlẹ̀ dáadáa, ìtọ́ fi ń pa afẹ́jú àṣọ abájọ wọn gbọ́dọ̀ pàṣẹ bí wọ́n gbọ́dọ̀ pàṣẹ bí, quality ló ṣe pàtàkì nù nǹkan. Ṣé tí mo sọ yìí, bẹ́ẹ̀ bá lọ, bẹ́ẹ̀ bá rí èèyàn márùn-ún, ẹ gbọ́ nǹkan tí Jésù sọ ni. Jésù ń gbà tó wà láyé, ó ní báwo mo ṣe rí tó sọ̀rọ̀ yẹn o, ó fi hàn wá pé Jésù jẹ́ ká fi hàn ẹ gbà ẹ wùgbà tí wọ́n rán Abraham lọ sí orílẹ̀-èdè láti lọ pa ìlú yẹn run, tí Abraham wá sọ fún àwọn áńgẹ́lì yẹn pé tẹ bá bá yan, torí pé ẹ̀gbọ́n ẹ̀ wà ń bẹ, tẹ bá bá yan 50 ṣe máa parẹ́, ó láwọn ní parẹ́. Tẹ bá bẹ̀yàn 40 ṣe máa parẹ́, ó láwọn ní parẹ́. 30 ẹ̀ máa parẹ́, 20 ń bòyá panu ẹ̀ mọ́ ń bòde orí 10. So quality ló ṣe pàtàkì ní ibi nǹkan. So nígbà tí ẹ bá lọ ní quality, tẹ kọ̀ ló ń produce ọmọ bẹ̀rẹ̀, tẹ̀ ń create pastor, tẹ lọ ń create, tẹ form church, tẹ ń produce 10,000 pastor tí ò ní quality, èrè ọkàn wo ló fẹ́ jẹ? Ẹni tó dá school sílẹ̀, tí ẹ dá school sílẹ̀, tí wọ́n ẹ lọ pèsè school tẹ́ pé 10,000 students, nígbà tó ṣe WAEC, 100 ló pass, nígbà tí ò sí quality teacher. Ní tí mo sọ yìí, ó better kẹ́ ẹ ní nǹkan kékeré. Ẹ wo àwọn ìlú òyìnbó yìí, ìlú wọn kéré báyìí, wọ́n wá rà produce nǹkan quality yẹn, ó gbé wọn tó fi ń ṣe nǹkan tí wọ́n pè gbogbo àgbáyé ń rà. So kọ́ máa lè máa lépa pé ká pọ̀ sí, ká pọ̀ sí, ká pọ̀ sí ló ṣe pàtàkì. Quality nǹkan tẹ́ ẹ̀ ń ṣe la fẹ́ rí. Kọ́ concentrate lórí quality. Ìtọ́sùn sọ pé wọ́n kọ́ ṣọ́ọ̀ṣì lọ́kọ́ ṣọ́ọ̀ṣì, bẹ́ẹ̀ bá ní ṣọ́ọ̀ṣì kan táwọn àwọn 100 ló gbà, tí gbogbo wọn bá jèrè ọkàn, ó better kọ́ dẹ̀ níwà, orílẹ̀-èdè wa dáa. Ẹ má máa emphasize lórí quantity. Mo sọ pé àwọn òwe tí mo pa fún yín yẹn, ọmọ bẹ̀rẹ̀ ìsì bẹ̀rẹ̀. Ẹ ṣe gbọ́, mo ní kí ni òwe kejì tí mo sọ? Òwe yẹn dẹ̀ ti pa mí. Òwe méjì ni mo pa. Mo ní ọmọ bẹ̀rẹ̀ ìsì bẹ̀rẹ̀, mẹ́ta ni mo pa. Mo ní Yorùbá máa ń sọ pé bí owó ṣe mọ ni ògún mọ. Wọ́n lè sọ pé bí o ṣe mọ ẹlẹ́wà ṣàpọ́n. Ẹ ṣe bí ẹ ṣe mọ ní quality. Chọ́ọ̀ṣì tẹ́ ẹ dá sílẹ̀, tẹ́ ẹ tí àwọn èrò ọbẹ̀ gbogbo ẹ̀ náà là ń gbá lórí tẹ́lì. Ẹ chọ́ọ̀ṣì tí wọ́n ti bá yàwó níyàwó sùn, Ṣọ́ọ̀ṣì tó ti pààyàn, ṣọ́ọ̀ṣì tó ti ṣe kinní kan, ṣọ́ọ̀ṣì gan yẹ kó jọ àárí èrè ńbẹ̀. Ìdàrúdàpọ̀ ló wà ní ṣọ́ọ̀ṣì ní ìsìn gan, àwọn èèyàn kò fẹ́ máa lọ ṣọ́ọ̀ṣì mọ́. Ìwà àwọn pásọ̀ gan ti láwọn kan sá. Mo sọ yìí, ẹ lọ produce quality. Quality ló ṣe pàtàkì. So nǹkan kẹta tèmi, ìmọ̀ràn kẹta tèmi fẹ́ fún wọn ni, tèmi fẹ́ fún àwọn èèyàn tọ́rọ̀ kàn ní pé ó yẹ kí wọ́n padà lọ sí iṣẹ́ àárọ̀ wọn. Àwọn pastor, prophet, gbogbo wọn, kí ni iṣẹ́ àárọ̀ wọn? Iṣẹ́ àárọ̀ wọn ni, àti àwọn ọmọ imam, iṣẹ́ àárọ̀ yìí ni pé kẹ́ ẹ kọ́ àwọn èèyàn ní ọ̀nà Ọlọ́run. Ta ni Ọlọ́run? Kí ló ń fẹ́ lọ́wọ́ wa? Ṣé n tí mo sọ yìí, iṣẹ́ àárọ̀ wọn nìyẹn. Ká dẹ̀ máa try láti jẹ́ káwọn èèyàn mọ̀ nípa ìwà tó dára, àpẹẹrẹ tó dára ni kó máa fi lélẹ̀. Nígbà táwa lọ sí primary school, àwọn tíṣà wa sọ fún wa, báyìí báyìí ni kẹ́ ẹ hùwà láwùjọ, ẹ má dorúkọ, ẹ má dojú ti school tẹ́ ti wá, ẹ má dojú ti òbí yín. So gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, lẹ́yìn ìgbà tó bá jẹ́ ká mọ̀ pé ta ni Ọlọ́run, kí lọ́lọ́run fẹ́ lọ́wọ́ wa, kó wá máa kó àwọn èèyàn ní moral value. Iṣẹ́ pàtàkì tọ́lọ́run gbélé wọn lọ́wọ́ nìyẹn. Kì í ṣe pé ká lọ́ máa sọ pé báwo la ṣe máa, ká lọ́ máa dá sọ̀rọ̀ politics, ká lọ́ máa dá sọ̀rọ̀ business, ká lọ́ máa sọ̀rọ̀ nípa ẹni báyìí ló máa ṣe governor, ẹni báyìí. Iṣẹ́ àárọ̀ wọn tí Ọlọ́run pè wọ́n sí, àti Muslim ni o àti Christian, ní láti jèrè ọkàn. Ẹ rí pé iṣẹ́ tí Jésù wá ṣe láyé, gbogbo ayé tó wá nìyẹn. Èsì tí ò lè lọ. Ẹ poor ni o, ẹ bá àwọn àbàyí, ẹ tálákà ni o, ẹ jẹ́ olórí ẹlẹ́ṣẹ̀ tó ní o, á ṣàlẹ̀, á fẹ́ jèrè ọkàn yín ló fẹ́ jèrè. Èrè ọkàn tó ní kẹ́ ẹ wá jẹ yẹn ní kẹ́ ẹ concentrate sí. Kò dẹ̀ dìgbà tẹ́ bá lọ sí public bus kẹ́ tó jèrè. Ibi ṣọ́ọ̀ṣì, àní mo sọ fún yín, ṣọ́ọ̀ṣì tẹ́ ẹ ṣe èyí tẹ́ ẹ dá sílẹ̀ gan, bóyá ìwọ̀n 200 wà ń bẹ, 200, bóyá lẹni 10 tó tí wọ́n jèrè ọkàn ẹ̀. Ẹ̀ tí kọ́ ẹ̀ tí ẹ̀ tí parí yẹn lọ ń bọ́ sí public transport. So ohun tèmi fẹ́ sọ fún wọn ni, àmọ̀ràn mẹ́ta tèmi fẹ́ fún wọn nìyẹn, kọ́ lọ gbájúmọ́ ìpè àárọ̀ wọn. Ẹnì kẹta, mo dẹ̀ sọ fún yín pé ìkíní, àmọ̀ràn kíní ni mo sọ fún yín pé wọ́n sọ fún yín pé kí ni àǹfààní orógbó èyí tá a jẹ tí ó làwọ̀, èyí tá a pa tó tún kù, kí láǹfààní gbogbo pa lọ ń wàásù káàkiri, gbogbo ẹ̀ ṣe lùlù túbọ̀, gbogbo ẹ̀ tó bẹ̀rẹ̀ sí ilé, ìlú bẹ̀rẹ̀ sí ilé, ìwà àbàjẹ́ wa pọ̀ sí. Àwọn politician, mo sọ fún yín pé ńgbà tá a wà ní kékeré, inspector gbogbo Western Region, ẹni tó jẹ́ inspector of education, church wa ló ń wá. Tó bá jókòó wà pẹ̀lú palẹ́lẹ́ ni wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́ ni, pé má borúkọ ṣọ́ọ̀ṣì jẹ́, má borúkọ orílẹ̀-èdè ẹ̀ jẹ́. Gbogbo wọn, àwọn bọ́ wọn ní ṣọ́ọ̀ṣì jẹ́ pé wọ́n dẹ̀ ń follow ẹ̀. So ìkíní nìyẹn. Ìkejì ni mo sọ fún nípa pé kí wọ́n ọmọ bẹ̀rẹ̀ òsì bẹ̀rẹ̀ ṣe bí o ṣe mọ ẹlẹ́wà ṣàpọ̀n ìbá tọ́pọ̀ yín bá ra, ẹ ṣe bẹ́ẹ̀ ṣe mọ kẹ́ produce quality. So ìmọ̀ràn mẹ́ta tèmi fẹ́ fún wọn nìyẹn.
Ọ̀dà.
Ẹ ṣé olóòtú, èmi ní Ìdòwú Ọ̀ṣẹ́ tí mi láti orílẹ̀-èdè France.
Ẹ ṣeun bàbá Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn láti France. Bó tiẹ̀ jẹ́ pé ojú òpó wa ń bí lágbára ní Nàìjíríà, òjò tó rọ̀ tó milẹ̀ mi kò mìlú tìtìtì yẹn, ó kó bá network. Ẹ̀yin tẹ́ ẹ sì ń bá wa wo fídíò yìí, ẹ jọ̀ọ́,
Ó dààmú wa, ó dààmú wa gan lénìí.
Ìfẹ́ wò ó, ẹ̀kọ́ ọbẹ̀ ní kẹ́ ẹ jẹ́ ká jọ mú. Àmọ̀rírì yín, a nífẹ̀ẹ́ yín gan gidi ni. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ bàbá Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn náà pẹ̀lú gbogbo àwọn olólùfẹ́ wa jákèjádò àgbáyé tí wọ́n kọ́wọ́ tì wá lẹ́yìn gbígbẹ kẹ́sẹ̀ fọwọ́ rọlé wípé ká lè gba ife ẹ̀yẹ, àmì ẹ̀yẹ eléyìí tí wọ́n nominate wa fún apadà jáwé olúborí. Ẹ ṣeun o, ẹ ṣeun ṣeun bàbá.
Congratulations, mo gbàgbé láti kí congratulations. Ẹ kú oríire náà, amọ́rí.
Yes sir, àmọ́ rírì yín. Yes sir. So ẹ ṣeun tọ́ oníjùbà ìlọ fún ti dédé àsìkò yìí. Tóbi Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ń pè mí. Ẹ má gbàgbé Renix Reshape, ewé àtegbò làwọn fi ń ṣe egbògi ìbílẹ̀ tàjogúnbá wa tán fi ń dojú kọ àwọn ìró àìsàn àti àwọn ohun tó kù díẹ̀ káàtó lágọ̀ọ́ ara, kára wa lè jí pépé. Ẹ ra tiyín, kódà bẹ́ẹ̀ wà l'Amẹ́ríkà, nọ́mbà wọn wà ńbẹ̀. Ní Nàìjíríà bákan náà, níbi yòówù kó jẹ́ lágbàáyé, wọn á fi ránṣẹ́ sí yín. Tèmi tí ń tòótọ́, mo nífẹ̀ẹ́ yín. Tóbi Fásùgbà ló kọ mí lẹ́ẹ̀kan sí. Ẹ máa wò ó, kẹ́ máa pín fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ Ní ibi tí gbogbo yín bá wà o lórí ètò Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Èmi Adébóyè ọmọ Adégbénró tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Bóyè Gbénró, tí ìnagijẹ mi ń jẹ́ Bàbá BG. Wípé orin tuntun wa kan ṣẹ̀ jáde báyìí, ìkan ń jẹ́ Àṣà, èkejì ń jẹ́ Afrobeat on Broadway. Kí ẹ bá wa lọ sí orí ayélukára gbogbo àwọn platforms tí wọ́n ń gbé orin jáde bíi Spotify àti Apple Music, kẹ́ ẹ download, kẹ́ ẹ share, kẹ́ ẹ ṣe àpínká fún àwọn ọ̀rẹ́, ará, ojúlùmọ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o. Èmi ọmọ yín rèé o, Adébóyè Adégbènró, Bàbá BG. Àṣà ó fẹ́ gbọ́ ọmọdìyẹ fò lórin tí a gbé wá fún yín. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Bembeyeke TV, ẹ máa wò ó.
Ẹ máa bá wa wo Bembeyeke TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀.
Ẹ lọ subscribe sí Bembeyeke TV ìyẹn lórí YouTube.
Bembeyeke TV.
Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.
Ẹ wo, ó ní òun lèmi náà máa ń wò ó.
Àbí kẹ́ lọ sí TikTok, ẹ̀yin kẹ́ lọ follow Bembeyeke Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ bá subscribe síbẹ̀.
Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you.
Bembeyeke TV, ẹ máa wò ó.